Ọmọ Yorùbá, àṣírí ti tú o. Ọwọ́ ti tẹ Sultan Sokoto ní Iran. Lẹ́yìn tọ́wọ́ tẹ̀ tán làṣírí àwọn tí wọ́n wá tó wá sílé olóyè Sunday Igboho tó fẹ́ wá pa bàbá, àṣírí gbogbo wọn ti tú báyìí. Ọlọ́run ti tú wọn síta. Tó bá dàbí rọ́, ó yá, ẹ wò ó. Ọwọ́ ti tẹ Sultan Sokoto àtàwọn jàǹdùkú ẹ̀ o. Ó tán àbí ó tán? Ṣọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kan sọ́lẹ̀ ọkọ yọké, yọkúlú yọkúlú kò wá tán bí ìyàwó gbọ́kan sọ́lẹ̀ ọkọ yọké. Ọmọ Yorùbá, ọwọ́ ti tẹ̀ wọ́n. Ṣé mi sọ fún yín, ọjọ́ gbogbo ń tó lè ìjọ kan ṣo báyìí, òun ni tolóhun. Tí yàwó báyìí tí ì jẹ ní ìyà, ìyá sì ń rí nǹkan panu lọ́wọ́ ni. Ní báyìí, ìyá ti bẹ̀rẹ̀ sí ní jẹ ní ìyà. Ọmọ Yorùbá, tẹ bá rántí, ẹ rí i pé láti December 25 tí àwọn Amẹ́ríkà tí wọ́n ti yin àdó olóró sí àárín àwọn jàǹdùkú, àwọn afẹ̀míṣòfò, látìgbà yẹn la àti rí Sultan Sokoto mọ́. Oríṣiríṣi information wá bẹ̀rẹ̀ sí ní jáde. Wọ́n ló sá kúrò lù kọ́ má bàa gbé nǹkan nǹkan, pàápàá jùlọ wọ́n ló máa ń wálé, ó máa ń yọ wọlé yọ jáde. Nísìnyí, ṣe wá rí ohun tí wọ́n ṣe fún olórí Iran tàwẹ́kà tí Israel tó pawọ́pọ̀ tó pa, tó jẹ́ kí gbogbo ayé mọ̀ pé òun ni bàbá gbogbo àwọn afẹ̀míṣòfò. Ọ̀nà òun ló ń sponsor gbogbo àwọn tó ń pa àwọn èèyàn káàkiri láfíríkà, pàápàá jùlọ ní Nàìjíríà. Ṣẹ̀yìnpọ̀ wa tọpẹ́ bí wọ́n ṣe pa báyìí, kò pẹ́ ni wọ́n ní wọ́n kó fìrí Sultan Sokoto náà. Kò pẹ́ táwọn kan yẹn ṣẹlẹ̀ báyìí, Amẹ́ríkà àti Israel wọ́n sowọ́pọ̀, wọ́n ní àjọ kan tó ń pè ní Mossad. Wọ́n declare gbogbo àwọn terrorist tó wà ní gbogbo àwọn tó wà ní Nàìjíríà táwọn ìjọba wa kọ̀ láti pè ní terrorist, tí wọ́n pè ní jihadist. Israel intelligence network wọ́n ti jẹ́ kó rí confirmation wípé àwọn ará bíi terrorist ni wọ́n. Kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ayé Àsáré Dòkunbọ̀ ti bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ báyìí báyìí, torí pé kí ni? Ilé ò gbà, ọ̀nà ò gbà mọ́. Àwọn Israel wọ́n ti declare as terrorist. Not only that, wọ́n ní wọ́n kó fìrí Sultan Sokoto ní Iran. Ẹ ẹ́ dẹ̀ mọ̀ pé iṣẹ́ ológun ẹ command ni. Nígbà tó fi máa rí, tó fi máa ní kó send signal, ṣe gbogbo ẹ̀, kó tó débi tó wà padà, ó ti sá lọ. Intelligent jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀. Ó ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ ìrìn ẹ̀ tẹ́lẹ̀, but olórí Iran tó pa ẹ̀, ìgbà tí wàhálà yẹn bẹ̀rẹ̀ la gbọ́ pọ́nà àwọn kan kófìrí ẹ̀ ní Iran. But kó tó ṣẹ́jú pẹ́, bí private jet ló lò ní o, bóyá bákanbákan ló lò ní o, wọ́n ló ti sá lọ. Wọ́n dẹ̀ ànísìn Àsárí Dòkunbọ̀ àtàwọn Gúnmi, everybody wọn, ẹ má ẹ̀kọ́ parọ́ fún yín, wọ́n ti sá kúrò nílùú látànà tí Israel ti declare gbogbo wọn as Islamist terrorist, something like that, tí wọ́n ti declare wọn. They have all run out of the country. Wọn ṣe dúró, ó jẹ́ kó dúró náà. Ṣèbá Àsárí Dòkunbọ̀ ń claim pé òun lágbára, òun ní kinní, kò ṣe dúró de Israel. Gómìnà ò ṣe dúró. Wọ́n ń fa wàhálà yẹn lọ lọ́wọ́, wọn ì tí ì yanjú ẹ̀. Òun ni ti El-Rufai náà tún ṣẹlẹ̀, tọ́túnà tún bá wiretapping equipment wọ́n bá nílé El-Rufai. Ṣé mọ̀ túmọ̀ wiretapping? Ṣé mọ̀ túmọ̀ wiretapping equipment? Wiretapping equipment, òun ni irinṣẹ́ tó máa ń lò. For instance, àwọn kí ń lo àwọn Boko Haram fún yàtọ̀ example. Ẹ máa rí pé kọ̀ọ̀kan ṣẹlẹ̀ ní about 2 months ago, general kan tó pè tó ní kí helicopter wá gbé òun níbi tóun wà. Tẹ́ bá rántí dáadáa, ó pè, ó ní kí helicopter kó wá gbé òun, but unfortunately, bó ṣe pé helicopter, gbogbo bó ṣe ń fún wọn ní direction, Ọlọ́run ló mọ bó ṣe ń bọ́ sọ́wọ́ àwọn Boko Haram. Lára àwọn irinṣẹ́ tó máa ń lò láti fi mọ location, òun ni wiretapping equipment tí wọ́n ń sọ yìí, tí ó rújú rárá. So báwo ni individual Ó ti pẹ́ táwọn ará bí tí wọ́n ti ń ṣe kínní yìí. Wọ́n máa tap call àwọn èèyàn, gbogbo tó ń sọ wọ́n máa gbọ́. Táwọn terrorist tó bá fẹ́ ṣe jàǹbá níbì kan, wiretapping equipment ló máa kọ́kọ́ lò. Ẹni tó fẹ́ lọ ká mọ́lé, tó fẹ́ lọ pa wọ́n á, gbogbo conversation ẹ̀, gbogbo ìrìn ẹ̀, gbogbo everything ẹ̀, wọ́n á máa rí live and direct. Lára allegedly, lára ọ̀tá tó ló padà pa ẹni tó jẹ́ àwọn ìtẹ́bá wọn ti dáadáa, gbogbo ara gbọ́ sọ̀rọ̀ yẹn, ó bẹ́ káàkiri lórí social media. Ń tó fi pa nìyẹn, torí gbogbo bó ṣe ń bá àwọn army ẹgbẹ́ sọ̀rọ̀ nínú helicopter, gbogbo ẹ̀ ló ń fi wire tapping equipment tí wọ́n fi tape, tí wọ́n fi tap. Wire tapping equipment yẹn, ó lágbára débi wípé ó lè gbọ́ conversation èèyàn, ó lè record ẹ̀ tó máa wà lọ́wọ́ ẹ̀. Ọ̀rọ̀ táwọn èèyàn ti sọ tipẹ́tipẹ́tipẹ́, ó lè wire tapping equipment ó lè wú jáde fún wọn tó máa gbọ́ bí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ live and direct. So kẹ́ lè mọ̀ wípé ohun tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí kò kí ń ṣe nǹkan ọ̀ràn kékeré, ọ̀ràn ńlá ni, treasonable offence ni. Débi pé ó tún tap line ní Nuhu Ribadu. Ẹ má yẹ kó yà yín lẹ́nu, ó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. Nǹkan táwọn terrorist yẹn ń lò nìyẹn tó fi ń pa àwọn baba ńlá baba wa ní àtàyè ìgbà yẹn. Tẹkọ̀ máa gbọ́ pọ̀ ní lágbájá wà bí kọ̀ọ̀kan lọ pa mọ́bẹ̀, tàmẹ̀dú wà bí kọ̀ọ̀kan lọ pa mọ́bẹ̀, tó máa náà no government. These are the equipment used to know people's movement. Ẹni tó ti wò pé wọ́n ń wá òun ókè o, kóun pé ọmọọṣẹ́ òun o, kóun kọ̀ sọ ibi tóun wà fún, kó wá pàdé òun tàbí nǹkan kan. Ẹ sọ fún mi, ṣé El-Rufai, ṣé MTN ló ń bá ṣiṣẹ́ ni, àbí Airtel, àbí Etisalat táwọn sí 9 Mobile, àbí communication network wo ló ń bá ṣiṣẹ́ tó fi ń lo wiretapping equipment? Eléyìí gan, ìyẹn ni ó jẹ́ fi jẹ́ kí bàbá Tinubu fi mọ̀ wípé ìlú yìí, ó jẹ́ kó pin, kó ní kálukú máa bá tiẹ̀ lọ, torí àwọn ará bíi wọn already àti hands down lórí bó ṣe ń pa àwọn èèyàn. Ẹ̀yin náà ẹ wò àwọn ọba tó lọ ń ká mọ́ palace. Ọba mi àkọ́dé láti ìlú òyìnbó, ẹ̀ kọ́ gbọ́ pé wọ́n ti lọ pa, wọ́n ti lọ pa mọ́lé. Ọmọ Yorùbá, March 4 ní birthday mi o. Ẹ support mi, ẹ má wò mí níran mi tí ìrọ̀wọ́ ẹnì kankan. Ẹ má wò mí níran, ọmọ Yorùbá, ẹ support mi. Ọ̀la ẹni birthday mi, March 4, ẹ support mi. Kò sí ìrántí fún wa tó kéré. Ẹ fẹ́ràn mi, ẹ jẹ́ kí n mọ̀ pé more than 100,000 people tó ń wo fídíò ni wọ́n nífẹ̀ẹ́ mi. Show me love. 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn tàbí máa lórí ẹ̀. Fẹ́yìn tẹ́ bá dẹ̀ fẹ́ bá wa sọ anything, bí ẹ kàn fẹ́ send audio, bóyá orin tẹ́ kọ àbí fídíò tẹ́ ṣe tẹ́ fi kí mi, ẹ pè mí sórí +229 01 57 74 79 70, +229 01 57 74 79 70. WhatsApp only ni o. Ẹ pè mí sórí ẹ̀ tàbí kẹ́ fi fọ́nrán yín ránṣẹ́. Odò àgbà kò ní gbé ọ̀dàlẹ̀.
Ògbénu omi ríran ń tẹja, ògbólógbò egúngún ní dún tàbàntàbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ni, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, ká ṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ, ọmọ àmúbọ̀ aya ní tiẹ̀ ni, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, abólórí bẹ̀rí abániyẹ̀ràwọ̀ ẹni wò, aníkúlápó, àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tilẹ̀tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ṣé ohun tí mò ń rò lẹ̀ ń rò, ọmọ Yorùbá? Ṣé ohun tí mò ń rò lẹ̀ ń rò ṣá? Tẹ bá rántí dáadáa, ní ìgbà tí wọ́n wá ká olóyè Sunday Igboho mọ́lé, ẹ máa rántí pé wọ́n sọ pé àwọn DSS, pé àwọn tó wọn wá ń sọ pé ó wà lẹ́sẹ̀, wọ́n ṣẹ̀ bá sọ̀rọ̀ tọ́ níṣẹ́, ó lóun wà lẹ́sẹ̀. Ǹjẹ́ rántí? Ẹ rántí? Tẹ bá gbàgbé, mi ò gbàgbé. Níjọ́ tó wá ká sí Sunday Igboho mọ́lé, àwọn àfáà tó wà bẹ́ẹ̀ sọ pé ó wà nílé, ọ̀nà wà nílé, kó ṣe bá sọ̀rọ̀ tán ni. Bàbá wa olóyè Sunday Igboho náà dẹ̀ confirm pé ọ̀rẹ́ àwọn kan pé àwọn táwọn sọ fún pé àwọn wà nílé. Ṣé ohun tí mo rò lẹ́ ń rò? Ṣé iná ti rí bẹ́ẹ̀ yẹn? Kẹ́ lè mọ̀ pé àwọn ará bíi wọ́n ti ń ṣe tipẹ́tipẹ́. Ó dẹ̀ máa da káwa ọmọ Yorùbá ká ṣe follow up. Ó máa da káwa ọmọ Yorùbá ká ṣe follow up fún ọ̀rọ̀ yẹn. Ó máa da ká ṣe follow up fún ọ̀rọ̀ yẹn, ká mọ ibi tá à ń lọ, torí tẹ bá wò dáadáa, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn leaders wa ni wọ́n ti pa bẹ́ẹ̀ yẹn ọ̀nà gọ́ọ̀mẹ̀. Àṣà àwọn kan wà tó ń já communication wa táwa tí àwa ò lè fura. Ṣe é báwọn ará bíi, they knew what they are doing. Ọmọ tó ń ṣe tí ó bá ń ṣe bẹ́ẹ̀, o ò bẹ́ MTN ṣiṣẹ́, o ò bẹ́ Etisalat ṣiṣẹ́, o ò bá Airtel ṣiṣẹ́, o ò bá Glo ṣiṣẹ́, o ò kì í ṣe telecommunication company. Eh? Then what are you doing? What are you doing with tapping device? Ṣé DSS ní ẹni sọ fún mi? Ìyẹn lè fi máa mọ̀ pé àwọn ará bíi gbogbo wọn pátápátá, they are all the same thing. So ẹ ní láti fi ara yín balẹ̀. Ẹ jẹ́ ká ṣe follow up. Ògùnfà bó ṣe wà yẹn, tó bá mú dáadáa, ó máa jẹ́wọ́, ó máa jẹ́wọ́, ó máa jẹ́wọ́, kò rújú rárá. Can you imagine? Individual ó ní wiretapping equipment tó jẹ́ pé kò sí document tó bá fẹ́ gbà tí ó lè gbà, kò sí anything tó bá fẹ́ mọ̀ tí ó lè mọ̀ with that device. Òun lẹ ṣe máa rí tọkọ̀ máa sọ pé ẹnìkan wà lóòótẹ́ kan, ìyẹn àwọn bàbá wa kan wà lóòótẹ́ kan tí wọ́n lọ pa wọ́n mọ́ bẹ́ẹ̀. Tẹ́ bá rántí dáadáa, àwọn ọba kan lẹ́kìtì tọ́nà lọ ṣe meeting, tó kúrò ńbẹ̀, tó wà nù mọ́tò tí wọ́n receive call. Along the line, àwọn Fúlàní dẹ̀ cross wọn, wọ́n dẹ̀ pa wọ́n, tí kọlu wọn escape. Tẹ́ bá rántí dáadáa, wiretapping device yìí, dájúdájú federal government ní láti ṣiṣẹ́ ọ́níṣẹ́ tó pọ̀ tó máa ṣe. Ó ní láti lọ search gbogbo ilé àwọn tó ń pera wọn ní Miyetti Allah, Fulani elders, Hausa kìnìkan kìnìkan yìí. Most of them are terrorists. It is a treasonable offence fún El-Rufai láti tap line ní Nuhu Ribadu tó jẹ́ national security adviser, a whole national security adviser. Èèyàn kan tún ní iṣẹ́ tó lè tap device yẹ. Then ọmọ Yorùbá, we are in a big mess. A ní láti mọ ohun tá à ń ṣe this time around.